Àwọn ọmọ mi.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ojú tó wò wá nílé lóko lájò àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí. Ṣàlàáfíà lẹwà gbogbo ẹ̀yin obìnrin nílé lóko? Ṣe dáadáa làbá yín? Orúkọ tèmi ò tí ì yí padà, Olúwafúnmiláyọ̀ ọmọ ọ̀ṣọ́ ló ń kí yín pé ṣé dáadáa lẹwà. Ẹ dẹ̀ mọ̀ pé èmi nìkan kọ́ ni mo wà lórí ètò lónìí. Ẹ akẹgbẹ́ mi náà ó wà níbí pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ ni, àtúntì dé sí ojú ìwòran yín ní ìrọ̀lẹ́ yìí lórí ètò yín, ètò wa, Obìnrin ni Mí, lórí ìkànnì Kaftan Television Yorùbá. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ní lọ́kàn láti darapọ̀ mọ́ wa ní ìrọ̀lẹ́ yìí. Àtúntì dé bá a ṣe máa ń dé lórí ètò níbi tí a ó ti máa yànnàná àwọn ọ̀rọ̀ ètò kan àwa obìnrin. Orúkọ tèmi, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé olóyìnbó òun ló bá dé, Rachel Roberts ló ń kí yín káàbọ̀ sórí ètò Obìnrin ni Mí. Bóòní?
Àlàáfíà.
Àti délé.
Àtúntì dé o.
Àtúntì gbé dé.
Bẹ́ẹ̀ ni o, èyí tá a tún gbé wálé ni ó yàtọ̀. Ẹ ó dẹ̀ máa dùn mọ́ mi nínú tó bá yẹ pé àlejò wa tó yẹ kó darapọ̀ mọ́ àtọ́ bá bá wa ní orí ètò kó tó di pé a parí. Ẹ yóò dáná torí àlejò kàǹkà, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àlejò kàǹkà náà la máa ń gbé wá lórí ètò Obìnrin ni Mí, tá a máa pẹ̀kẹ́ lóríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ àwọn obìnrin. Àmọ́ kó tó di pé a tẹ̀síwájú lórí ètò, kó tó di pé bóyá tàlejò wa bá dé ká tó bẹ̀rẹ̀ ètò náà, ẹ já dókè lọ. Ńgbà tí a bá dé, a ó máa mẹ́nu bà àwọn nǹkan tá a ó máa sọ lónìí, a sì máa fi àlejò wa, a ó máa fi hàn yín ará ilé. Ẹ jẹ́ ká dókè lọ, à ń padà bọ̀.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ.
gẹ́gẹ́ bí ìyàwó,
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ìbí ojúmọ́ ti wọ́n kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé àrè, ìtàn ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́dún. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence, àwọn ọjọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ eléèrè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí. Bẹ́yìn bá ṣe ń darapọ̀ mọ́ wa, a ṣe bẹ̀rẹ̀ ètò náà ni, àti pàápàá jùlọ à ń fi ẹsẹ̀ díẹ̀ dúró de àlejò wa kó lè darapọ̀ mọ́ wa. Ẹ mọ̀ pé a máa ń fún àwọn èèyàn láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ètò yìí, àti pàápàá jùlọ fún àwọn èèyàn pàápàá láti pè sórí aago láti bá wa dá sí i. Àmọ́ kó tó di pé a ti ẹ̀ sọ̀rọ̀ lénìí, mo rántí nígbà tí a ṣe wà nílé ẹ̀kọ́ girama, mi mọ̀ bóyá mo ṣì dúdú sí bí mo ó ní orin kan tá a máa ń kọ ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni, a máa ń kọ́ fáwọn èèyàn dúdú. Mi mọ̀ bóyá kí n kọ́, bóyá kẹ̀kẹ́ n dúró
Ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́, èèyàn dúdú náà gbogbo wa.
Orin yẹn lọ báyìí pé dúdú mo dúdú dúdú, àwọn dà pé mo gbàgbé. Dúdú mo dúdú, mo dúpẹ́ orí tí ó dá mi ní dúdú. Dúdú ni mí, mo gbà fún àwọ̀ ara mi tí mo dúdú tí mo ní í ṣe funfun. Ṣé kí wàá sọ lọ?
Ẹ máa sọ lọ.
Ẹ̀yin ò lè tán kà fún yín
Ẹ kí mo dúdú náà, ṣé mo ò dúdú?
Àwọn tá dúdú kọ́ àmọ́ra wa.
Ẹ tí n bá dé lu òyìnbó sí, bóyá wọn ní sọ pé
Ah, ọmọ dúdú lẹ́nu.
Kò tí ẹ nílò kí n dé lu òyìnbó, ilẹ̀ Ìgbò gan bẹ̀rẹ̀ tí wọ́n máa fi dé àwọn ọmọ Ìgbò, wọn sọ pé lè
Ah, ọmọ dúdú ni. Ó dáná, ẹ̀yin olólùfẹ́ ètò Obìnrin ni Mí, lórí ètò lónìí, nǹkan mẹ́ta tó kí pọ́pọ́, tó ní agbára, tó ní kìmí, tó
Ó kì sára. Ó gbòógì.
Tó ní agbára wo la fẹ́ sọ lórí ètò lénìí? Àkọ́kọ́ ni pé ǹjẹ́ ó yẹ kí obìnrin ra dúkìá ní orúkọ ara rẹ̀ tàbí ní orúkọ ọkọ rẹ̀? Wo gan ni, ṣé tá a bá ra dúkìá, ṣé orúkọ wa ló yẹ ká àbí orúkọ ọkú? Ẹ má ti pè wọlé o, àti ẹ̀ tí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àǹdó tí àlejò wa.
Àìtí bẹ̀rẹ̀.
A tún fẹ́ wo ǹjẹ́ ìnáwó ìgbéyàwó jẹ́ ẹrù ọkọ nìkan àbí
Ìbéèrè ńlá rèé o.
Àbí a máa
Àbí a máa pín a máa dáwọ́ jọ 50-50.
àkójọpọ̀ owó, àkójọpọ̀ ìnáwó. Ẹlẹ́ẹ̀kẹta ni pé èwo ló ṣe pàtàkì jùlọ, ṣé ayẹyẹ ìgbéyàwó ni tàbí ìrìn àjò ìgbéyàwó gangan táwọn olóyìnbó ń pè ní wedding àti marriage?
Marriage.
Èwo gan ló ṣe pàtàkì? Kókó mẹ́ta tá ó máa pẹ̀kẹ́lù lórí ètò lónìí òun leléyìí. Èmi wò ó tó tiẹ̀ fi taratara rọ̀ mẹ́mi àti ẹ̀ orí mo mọ̀ pé àpọ́sì mi wá.
Bẹ́ẹ̀ ni, àti lérè ká fojú sí.
Òun ni mo ní ká kọ́ wò ná pé tá bá tiẹ̀ ní ká wò ìnáwó ìgbéyàwó, bóyá tí ń rò ó sìn pé ká ṣe ìyàwó àbí nǹkan kan, ṣé àwa àti ọkú lájọ máa dáwọ́ yẹn ni àbí ẹrù wọn báwọn ilé ìyàwó wọ́n pé ọkọ ìyàwó ni òun ló fẹ́ fẹ́ ìyàwó, ó mú ìyàwó ẹ̀
Ẹ ǹlẹ́. Ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Wọ́n fẹ́ fẹ́ ìyàwó, mi ò gbọ́ pọ́n fẹ́ fẹ́ ọkọ rí.
Wọ́n fẹ́ Bẹ́ẹ̀ ni, wọ́n fẹ́ fẹ́
Wọ́n ń gbéyàwó ni, mi ò gbọ́ pọ́n ń gbọ́kọ rí, àbí?
Ṣùgbọ́n Ṣùgbọ́n ta ló ń gbàlejò?
Ṣùgbọ́n kí ni? Ẹ̀rọ ẹni tó ń gbàlejò kọ́ là ń sọ báyìí.
Dáhùn ìbéèrè mi.
Ọkọ ló ń gbàlejò.
Ọkọ ló tún gbàlejò. Tó bá fẹ́ ṣègbéyàwó, ṣọkọ ló ń gbàlejò?
Ọkọ ló ń gbàlejò.
Báwo ló ṣe jọkọ ṣe?
Gbogbo ayé ti yí padà.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Tẹ bá fẹ́ ṣe mọ̀ mí mọ̀ ẹ́, ọ̀dọ̀ àwọn ẹbí ọkọ lẹ ti máa lọ ṣe.
Ibi tó bá wọn láti lè ṣe.
Ẹ̀rọ lọ, ẹ bá gbé lọ sí hall, ẹ bá gbé lọ sí orí pápá, ibi tó wù kẹ́ gbé lọ, ẹbí ìyàwó àwọn ló ń gbàlejò. Kí ló sì máa ń ṣe nílẹ̀ Yorùbá? Ẹni tó bá ń gbàlejò, ta ló máa ń tọ́jú èèyàn?
Kò sẹ́ni tí ò lè tọ́jú ara wọn.
Tí àlejò lè dé, kó wọnú yàrá ẹ̀ sìn, kó kàn mú búrẹ́dì, kó kàn máa fàya, kó ní fún mi, ó yá gbà, ìwọ ló nílò.
Jẹ́ kí n sọ kí ní kan fún ẹ.
Dáhùn ìbéèrè mi.
Jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ẹ. Ó ní pé gbogbo nǹkan ti yí padà, gbogbo nǹkan karamọ̀ tá à ń ṣe ayé ìgbà kan lèèyàn máa wò pé òun lọ sílé èèyàn kan, òun tiẹ̀ mọ̀ ìgbà tó yẹ kóun bọ́ ta, ìgbà tó yẹ kóun lọ kíṣìn àbí kíní kan.
Ti padà. Ayé ìsìn wà kàn wọlé sàn án.
Akẹ́sẹ̀ lẹ́sẹ̀
Ìwọ ló mọ ibi tí irú wà, ìwọ ló mọ ibi táta wà tó máa júwe.
Wá dé béèrè, á béèrè ọ̀nà kì í ṣìnà.
Ọwọ́ ta ló ti máa béèrè? Ọwọ́ onílé. Jọ, nínú ẹbí ọkọ àti ẹbí ìyàwó, ta ló nílé?
Gbogbo wa ló nílé.
Onílé. Ṣùgbọ́n tẹ bá fẹ́ gbà nǹkan ìdáná, ẹ ṣe ẹ̀yin ò ṣe fẹ́ bí ọkọ ní nǹkan ìdáná, ká lè mọ̀ pé gbogbo wa ló nílé lóòótọ́, bí a kà bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ká fún ní nǹkan dáná. Odidi ọmọ tá à ń fọ, ọmọbìnrin màá lápè.
Àwọn náà fún yín lọ́mọkùnrin, odidi ọmọ tó pé lọ́kùnrin.
Ọ̀rọ̀ ẹ̀ tí ẹ yé mi, obìnrin ni mí la pètò yìí, kò yé mi bó ṣe ń pèsè ẹ̀yìn àwọn ọkùnrin torí
Bẹ́ẹ̀ mi ṣe gbé wá lónìí nìyẹn.
Ẹ pé kò ya ara ẹ̀ sọ́tọ̀ pé ò kì í ṣe obìnrin lórí ètò lónìí.
Kò kí ń ṣe pé mo kì í ṣe obìnrin, ẹ̀yin ara lé, obìnrin ni mí, obìnrin ni mí, mo pé lọ́lá.
O rò pé ó pé lọ́lá.
Ah, mo ti pé jù.
Torí ètè mi ń wò ló ń jọ pé ẹ̀.
Mo pé lọ́lá, mo pé lọ́lá, mo pé ọkùnrin náà ló máa ń ṣìkẹ́ obìnrin. Ó yẹ kí ẹnìkan tiẹ̀ wá kó tiẹ̀, ah, àwọn bàbá wa o, ẹ̀yin bọ̀dá wa o, pé ah, kó má yàgbẹ́ ni pé à ń ṣòjòrò lórí ètò.
Ẹ Olúwa kí ló Olúwa wò yín ṣùṣù.
Olúwa wò mí. Ó bùkún mi.
Wọ́n bùkún yín. Ẹ jọ̀ọ́, ẹ padà lọ síbi tí mò ń béèrè. Èmi ti sọ tẹnu mi,
èmi sọ tèmi báyìí sí pé ta ló nílé, ta làlejò, ta ló ń ṣe onílé? Onílé ló máa ń ṣèyàn lálejò, tó dẹ̀ ló ṣe jẹ́ pé ẹbí ìyàwó ló máa ń dáná, àwọn ló máa ń ṣe gbogbo à ń ṣe rọ̀bọ̀rẹ́bí. Ẹbí ọkọ Ok, ẹ mọ̀ bínú ẹ̀yà ara lè kí ṣe rọ̀bọ̀rẹ́bí, ṣùgbọ́n àwọn ló máa ń ṣe gbogbo igbá o, irú o, ata o, iyọ̀ o, àwọn ló ń kọ́wọ́ sómi.
Rọ̀bọ̀rẹ́bí là ń ṣe. Àwọn ló máa àwọn ló ń kọ́wọ́ sómi.
Ẹbí ọkọ tí wọ́n ní pé ẹ ọmọ pé nílé gan, tọkọ àti ìyàwó bá fẹ́ra wọn láyé àtijọ́, ìyàwó ló máa kọ́wọ́ sómi, máa fọ ẹ̀wà, máa fọ rice. Iṣẹ́ ọkọ ni pé
Ooo, ẹ̀yin ará lé, gbogbo ìtàkẹgbẹ́ mi ṣe lé ní kò tiẹ̀ yé mi.
Ẹbí ọkọ. Ẹbí ọkọ kọ́ ló yẹ kó gbẹ́rù, ẹbí ìyàwó ló yẹ kó gbẹ́rù.
Gbẹ́rù èwo? Gbẹ́rù èwo?
Ẹrù ìyàwó, ẹrù àti ṣèyàn lálejò pé ẹ káàbọ̀ sílé wa.
Ìnáwó, ẹrù ìnáwó ìgbéyàwó.
Ẹbí ìyàwó náà ló máa ṣe lè tó pọ̀ jù bẹ́ẹ̀.
ló máa gbé. Kí nìdí?
Àwọn ló nílé.
Torí àjàjàjò nílé, kólúkálukú dilé ẹ̀ mú, kólúkálukú ṣàlejò ara wọn.
Olúkálukú ṣe máa ṣàlejò ara wọn.
Èmi tiẹ̀ ń wò Èmi tiẹ̀ wò pé ibi tó máa sọ ni pé à ó máa da kájọ jókòó, kájọ sọ ọ́ pé àwọn ọmọ wa o láfẹ́.
Ṣe bá fẹ́ ṣe ra wa lọ́kàn ni. Àjọsọ.
Tiẹ̀ ló sọ yẹn. Ẹ̀yin ará ilé mi wòye, èmi lóye wípé ó yẹ kájọ jókòó, kájọ ṣàpérò, kájọ dàárò, kájọ kọ́mọlùbọ́, kájọ pawọ́pọ̀. Àjòjì ọwọ́
Kí ló dé? Yorùbá yìí gan pọ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Kí ló dé? Kẹ́kọ̀ọ́ mọ olùbọ́, kẹ́kẹ́ pawọ́pọ̀, kẹ́ ṣe ra yín ní kinní kan. Kí ló ṣẹlẹ̀?
Lóṣùṣù ọ̀wọ̀.
Kẹ́ tún ṣe ra yín lóṣùṣù. Kí ló ṣe láì ṣe pàfẹ́ dìbò fáàrẹ orílẹ̀-èdè wa? Kò yé mi.
Ká ṣe ra wa lóṣùṣù ọ̀wọ̀ pé ó dà o, àwọn ọmọ wa ayé ìgbà kan ló ń sọ pé ìyàwó lọlé ọkọ, ọkọ gan lọlé ìyàwó, olúkálukú ń lọlé ara wọn.
Kí ló dé? Pẹ̀lú ẹ̀ náà, Ẹ̀yin ará lé, mi ò gbọ́ yẹn rí o. Fún mi ní ọkọ ń lọ lé ìyàwó.
Ká wá jọ
Bí ẹ báwọn ará lé bá ti pè wá, wá sọ fún wa.
Ibi tí mò ń lọ, ẹ̀yin ará ilé, ẹ má dá lóhùn.
Bóyá
Ibi tí mò ń lọ gangan ni pé ó yẹ ká jọ jókòó, ká jọ kọ́ ọmọ lùbọ́ pé ó dáa, ọmọ wa méjì yìí o, ah, bẹ́lẹ̀ yìí ṣe ṣe pàtàkì nídìílé yín, lélẹ́yìí náà ṣe ṣe pàtàkì nídìílé wa o. Nítorí ti bẹ́ẹ̀ ńkọ́ o, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ ti àwọn ọmọ yìí lọ, ká tì wọ́n débi tẹ́rù ò ti ní bá wọ́n.
Ẹ wí ire, àmọ́ òjòrò lẹ̀ ń ṣe.
Òjòrò kí ni?
Nítorí pé ẹbí ọkọ, ẹ má gbàgbé pé wọ́n máa san nǹkan, wọ́n máa mú nǹkan ìdáná wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ẹbí ìyàwó kẹrì, wọ́n kọ báàgì, wọ́n kọ bọ́ọ̀sì, wọ́n kọ kinní kan, wọ́n kọ ṣu ẹgbẹ̀rún, ata kinní kan, ẹgbẹ́ ẹgbá kan, àwo kan, wọ́n kọ gbogbo. Ẹbí ọkọ yìí ló máa ṣe
Tó bá ṣe é ṣe, tó bá fẹ́ àwọn tó ibi tó ti ń kọ́, tó bá lè fẹ́ra wọn, bóyá kó máa bára wọn lọ.
Tó bá ṣe tán, Ẹ̀yin lẹ mọ̀, tó wá wùn kẹ́ bínú sí mi, ẹ̀yin lẹ mọ̀. Nǹkan tí mo ṣàmọ̀ ni pé àwọn ẹbí ọkọ o, wọ́n máa ń náwó lásìkò ìgbéyàwó. Wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti wà lọ́rùn wọn. Ṣé wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ẹbí ló jẹ́ pé tó máa fẹ́ ṣègbéyàwó bẹ́ẹ̀ yẹn, pẹ̀lú bó ṣe dàbẹ́ nípa ẹbí ìyàwó ló máa ń gbẹ́rù, ẹbí ọkọ tún máa fún wọn ní màálù, odidi màálù, pé ah, ká fi ṣe kinní yìí o, kó lè dáa o, bọ́n fẹ́ rẹ́ǹtì kinní kan o, wọ́n fẹ́ ilé tán máa gbé lẹ́yìn ìyàwó. Ṣé ìyàwó ló ń sanwó ẹ̀? Ẹ̀ẹ́dẹ̀ máa.
Àwọn wo ló ń sanwó ẹ̀? Nítorí èmi ò láìkí gbogbo ibi tó ń gbọ́rọ̀ gbà yìí. Èmi wò pé àwọn kò gbọ́dọ̀ fi sọ́nà kan. Àjọ fẹ́ ṣènáwó yìí ni ìbájọ́ máa jókòó wò kó dáa o.
Onílé ló yẹ kó sanwó ẹ̀, onílé ló yẹ kó ṣàlejò.
Aláṣàlejò lọ́jọ́ mọ̀ mí mọ̀ ẹ́ mọ̀ mí mọ̀ ẹ́ yàtọ̀ sí yẹn.
Ìgbéyàwó náà, ẹ̀yin náà lẹ́ ń gbàlejò. Bí ẹ ṣe engagement gan, ẹ̀yin náà lẹ́ ń gbàlejò. Torí náà, ní tèmi o, ẹ̀mí Olúwa wò mí ṣùṣù, ó bùkún mi. Ní tèmi o, bí fún mi ṣe ń wò mí, fún mi wò mí bẹ́ẹ̀ ni pé kó yá mi jẹ. Dákun, ní tèmi, ẹbí ìyàwó tàbí pé ṣé ìyàwó gangan, ṣùgbọ́n ẹbí kò ṣáà ní dáṣẹ́.
Ẹbí ta ni?
Ẹbí ìyàwó.
Ló yẹ kó ṣe
ṣe ẹrù ìnáwó ìgbéyàwó nítorí pé àwọn ló nílé.
Ẹ ó mọ̀ pé ìgbà tí mo ti mọ̀ pé ó ní bó ṣe máa ń sọ orúkọ ẹ̀ fún àwọn aráalé pé olóyìnbó ló bá dé o, mo ti mọ̀ pé àwọn olóyìnbó Ìrìn ẹsẹ̀ wọn ò lọ tààrà.
Kí ló ṣe wá?
Bẹ́ẹ̀ ni kò lọ, nítorí tó bá lọ tààrà ni ẹ mọ̀ wípé eléyìí o, ẹrù nǹkan èèyàn méjì ni. Bẹ́ẹ̀ ni, ọkọ wà ń bẹ, ìyàwó wà ń bẹ. Ọ ayé ìgbà kan màlẹ́bí ti ń náwó wọn tí ì pè yín rí kán sọ pé iṣẹ́ wo ló ń ṣe ló ń gbà, iṣẹ́ wo ń bọ̀dá ń ṣe ló ń gbà. Ṣé ẹ ti mọ iye tẹ́ máa ná fún ìgbéyàwó yín báyìí?
Bí Ọkọ àtìyàwó wọn bá ní mílíọ̀nù, wọn bá ní bílíọ̀nù, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé pẹ̀lú gbogbo owó tí wọ́n bá níyẹn, àwọn mọ̀lẹ́bí á sì sọ pé ká tì wọ́n lẹ́yìn, pàápàá jùlọ nílẹ̀ adúláwọ̀ tàwa àti ní orílẹ̀-èdè Nàìjíríà, kí tí wàá pàápàá dáadáa sí ilẹ̀ Yorùbá.
Pé kí ni o?
Pé àwọn ẹbí máa ń sábà ti ọkọ àti ìyàwó lẹ́yìn, wọ́n bá lówó, wọ́n bá lówó.
Ẹ àní wọn tí wọn ẹ wo, ẹ̀yin ará ilé iṣẹ́ tẹ̀rí mi mọ bó ṣe ń ṣe mí lórí ètò pẹ̀lú ẹgbẹ́ mi.
Wo Èmi gan mi ò mọ bó ṣe ń ṣe mí.
Àmọ́ kó tó di pé a tún máa mẹ́nu bà ilé àti pàápàá jùlọ àwọn tá a fẹ́ sọ, ẹja dókè lọ́hùn. Bí a bá padà dé, a ó máa tẹ̀síwájú nínú ètò Obìnrin ni Mí. À ń padà bọ̀.
Kò ṣeé má ní ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé Gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
Gẹ́gẹ́ bí ìyàwó.
Kò ṣeé má ní ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ìbí ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé àrè, ìtàn ìṣẹ̀ǹbáyé ogún ọlọ́dún. It is massive, intriguing, rituals and sacrifice, drama,
Ẹ wá forí balẹ̀ fọ́ọ̀ni o.
Reverend
lórí ayé.
The Dawn and the Doors. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdá lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Kò ṣeé mání ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún fẹ́.
Fún ìdí èyí, èmi á sọ wípé ní abala
Kò ní rí tilé gbọ́.
Ojúṣe mi nínú ilé gẹ́gẹ́ bí ìyàwó, gẹ́gẹ́ bí ìyá àwọn ọmọ mi.
gẹ́gẹ́ bí ìyàwó,
Ẹ káàbọ̀ padà sórí ètò Obìnrin ni Mí. Bẹ́ẹ̀ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀, ẹ̀yà kí gbogbo yín náà. Gẹ́gẹ́ bí a ṣe sọ fún yín tẹ́lẹ̀ pé àwa nìkan kọ́ la máa jọ pẹ̀kẹ́lu gbogbo ètò àgbéwá lórí ètò lónìí. Àlejò wa ń kọ́, wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. A sọ fún yín pé àwọn kì í jẹ nǹkan pẹ́pẹ́pẹ́, à ń jẹ nǹkan kéékèèké, à ń jẹ nǹkan ràlẹ̀ràlẹ̀.
Bẹ́ẹ̀ ni, jẹ́ kán mọ̀.
Nǹkan tó ta lẹ́nu, kí, tó lála, tó pọ̀, Plenty, òun làwa máa ń jẹ.
tó ta lẹ́nu, tó pọ̀ yẹ́yẹ́.
Àlejò wa tèní, ìyàwó ni wọ́n, màmá ni wọ́n, obìnrin tó pé lọ́lá ni wọ́n, wọ́n dúdú, wọ́n dán, wọ́n oníṣòwò ni wọ́n, oníṣòwò pẹ̀lú salt, pẹ̀lú class ni wọ́n.
Ó pọ̀ yẹ́yẹ́.
Ẹ àlejò wa tòní, orúkọ wọn náà ni arábìnrin àbí omidan ìyáàfin Mariam Animashaun.
Ẹ já kí yín tọ̀yàyà tọ̀yàyà.
Ẹ káàbọ̀ sórí ètò tọwọ́tọwọ́, tòǹdó tòǹdó.
Ẹ káàbọ̀ sórí àlàáfíà.
Àlàáfíà lè bá wa, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
Ẹ kó tó di pé ẹ dé, ẹ̀ àti nǹkan mẹ́ta kan lálẹ́ afẹ́wò lórí ètò lónìí. Àkọ́kọ́ ni pé ǹjẹ́ ó yẹ kí obìnrin ra dúkìá ní orúkọ ara rẹ̀ tàbí orúkọ ti ọkọ ẹ̀? Àkọ́kọ́ nìyẹn o. Ìkejì ni pé ǹjẹ́ ìnáwó ìgbéyàwó, ṣé ẹrù ọkọ nìkan ni tàbí ti àwọn méjèèjì? Ẹlẹ́ẹ̀kẹta wá ni pé èwo ló ṣe pàtàkì jùlọ, ìnáwó ayẹyẹ ìgbéyàwó ni tàbí ìrìn àjò ìgbéyàwó gangan? Èyí táwa ti ń sọ kó tó di pé ẹ dé òun ni pé ìnáwó ìgbéyàwó yẹn gan, ẹrù ta ni? Ṣé tọkọ ni o àbí táwọn méjèèjì? Ẹ̀yin aráalé, àsìkò ti tó fún yín láti pè, àmọ́ kó tó di pé bẹ̀rẹ̀ sí ń pè, jẹ́ ká sáré gbọ́ ohun tálejò wa bá sọ. Àmọ́ àsìkò ti tó kẹ́ máa pè wọlé.
Lórí ti ìnáwó ìgbéyàwó, oríṣiríṣi ìrírí la ti rí. Ní tabaníkà owó dáadáa, ẹrù ọkọ ni.
Ṣé
Torí àsí nílẹ̀ India.
Ẹ ṣé, mo gbèdí fún yín, ẹ ṣé o.
Ilẹ̀ India, ilẹ̀ India ni obìnrin ti máa ń ṣe pọ̀pọ̀ ṣiṣẹ́ ìyàwó ló máa sanwó orí ọkọ.
Sanwó orí bẹ́ẹ̀
Àmọ́ ní ilẹ̀ Yorùbá, wọ́n ní ọkọ ló fẹ́ gbé ìyàwó.
Ẹ ṣé.
Ìyàwó kọ́ ló fẹ́ gbé ọkọ.
Ẹ ṣé.
So
Kí ló dé tí ṣan wá ń le báyìí?
Nítorí ìdí èyí, ọkọ ló yẹ kó gbé gbogbo ẹrù yẹn.
Gbogbo ẹrù yẹn.
Bẹ́ẹ̀ ni, pátápátá.
Confirm ní apá tí wèrè.
Tẹ́ bá ní ká wò dáadáa, ìdí tó ṣe jẹ́ pé tẹ́ bá ṣe, tẹ́ bá lọ ń ṣe mọ̀mí mọ̀ ẹ́, ẹ máa rí pé ń sìn ó sì yàtọ̀ pé à òkè wọn kọ̀ kẹ́rù wà lásán, ìdílé ìyàwó náà máa fẹ́ ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni láti sọ pé ah, ok, ẹ ṣe, adúpẹ́ o. Ṣùgbọ́n tàbá ní lófin o, ní sẹ̀ríà, ọkọ ló yẹ kó gbé. Ṣùgbọ́n ní báyìí ṣe wà nísìn, kò sí nǹkan tó ní kí wọ́n jọ má jọ gbárùkù tì. Gbà ok, olùrànlọ́wọ́ ara wa la jọ jẹ́, ẹ jẹ́ ká jọ ká bẹ̀rẹ̀ láti máa ràn wá lọ́wọ́ láti sìn náà, torí tàbá ní ọkùnrin náà ló máa ṣe, ló máa gbé 100% yẹn tí ìyàwó bá délé tán náà. Ah, irọ́ la pa o.
Ajíyà 100%.
Irọ́ la pa, torí pé ayé ti yàtọ̀. Kò sí ọkùnrin tí kò wù pé kó ṣojúṣe ẹ̀ 100%, but ní gbogbo nǹkan ṣe rí ń sìn, aláwọn ọkùnrin kan ò síbẹ̀, ṣùgbọ́n tá a bá 100% jọ, bóyá probably 70%.
Ìyẹn ìdá 70 nínú 100.
Bẹ́ẹ̀ ni. Lọ́ba máa ló ń ṣe ojúṣe yẹn pé ìyàwó tẹ̀ ní drastic, kò ní lift seventy percent yẹn gan, ó dà pé mi gan fi kún.
Rárá, mo kọ́ mo kápá ẹ̀. Àbí ẹ fi kún.
pọ̀ jù.
Ṣùgbọ́n tó wá yẹ pé tó wá nítọ̀rọ̀ ẹrù ìyàwó ní sẹ̀ríà, ọkùnrin ló yẹ kó tó lóun ló fẹ́ gbé ìyàwó, òun ló ṣẹ̀dá pé tó bá dẹ̀ máa gbé ìyàwó yìí, ṣọ́ọ̀ṣì pọ̀ lẹ́yìn òun ló yẹ kó gbé, ṣùgbọ́n kò sí nǹkan tó ní kí obìnrin kó má.
Gbogbo Kí wàá ní iṣẹ́ àwọn onílé? Kí ni iṣẹ́ àwọn onílé?
Onílé ìwé.
Ẹbí ìyàwó ló nílé.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ló ń gbàlejò. Kí ni iṣẹ́ tiwọn?
Iṣẹ́ ẹbí ìyàwó ni láti mójútó àwọn àlejò. Of course.
Ṣùgbọ́n ara ìnáwó ìgbéyàwó ni.
Ara nǹkan tá a ṣe sọ pé ìrànlọ́wọ́ máa wọ̀ ọ́ nìyẹn.
Torí ní Àlejò wa, ẹ má bínú o, kẹ́ tó dé, èmi sọ fún mi pé tó bá yọ ti owó ìdáná kúrò níbi àti ẹrù ìdáná, àmọ́ pé ẹbí ọkọ ló máa ń ṣe yẹn. Ṣùgbọ́n ìnáwó pé a fẹ́ jẹun, a fẹ́ ṣe gbá, a fẹ́ gúnyán, a fẹ́ ṣe rice, a fẹ́ ṣe kinní kan, bí ẹbí ìyàwó ló yẹ kó gbé, nítorí pé àwọn ló nílé. àwọn náà retí àlejò.
Èmi dẹ̀ sọ pé
Bàtẹ́ ìnáwó máa sọ ń sìn, téèyàn bá gbàlejò, á tọ́jú àlejò ẹ̀.
Tọ̀.
Ṣùgbọ́n kò sí nǹkan tó ní kí ọkùnrin yẹn má fi ṣẹ́ẹ̀kì ránṣẹ́.
Mo ṣe mo sọ̀rọ̀ màálù lẹ́ẹ̀kan.
Àlejò mi,
Ó máa fi cheque ránṣẹ́ gbà, mo fi léyìí náà, mo fi support àwọn family ìyàwó mi.
Mo fi ṣàtìlẹ́yìn, ṣùgbọ́n ta ló lẹ́rù yẹn gangan?
Èmi kọ́ tí mi Àgbọ́yé àyèrà àgbọ́ra wa yé ni. Àlejò wa, ẹ wojú mi, èmi ẹ wojú mi kẹ́. Èmi mo sọ fún pé ẹrù àwa méjèèjì ló yẹ kó jẹ́ kájọ wò ó pé kájọ kọ́mọ lùbọ́, káwọ́ pé ó dá ìwọ mú tiẹ̀ wá kí kájọ pawọ́pọ̀ ṣe. Àwọn ní rárá o, onílé ní kinní kan o, àwọn onílé ló máa gbé o, àwọn ló máa gbé gbogbo ẹrù pé kinní kan.
Onílé ló ṣètọ́jú. Mo sì sọ pé Ní sùúrù fún mi.
Pé ẹbí ìyàwó ló máa náwó, wọn ní ẹbí ìyàwó ló máa náwó.
Ẹbí ìyàwó ló nílé. Àwọn ló máa ṣènáwó jíjẹ mímu.
Iye ẹni tó bá fẹ́ gbàlejò lóòótọ́, ó máa múra, ó máa dángájíá.
Àwọn lónílé, àwọn náà retí àlejò. Ẹ̀yin gan ẹ̀ fi hàn pé ẹ wà nílé.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, àwọn méjèèjì ló máa pawọ́pọ̀ jọ ran ara wọn lọ́wọ́ Tí wọ́n bá fẹ́ kí ìnáwó yẹn kó mẹ́hẹ̀.
Kó wọ̀ wọ́n lọ́rùn. Ṣẹ́rí àlejò, mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan. Ṣẹ́rí arábìnrin yìí, ẹ má jẹ́ kí wọ́n jẹ́ ká kọ́rọ̀ àwa méjì kó rí báyìí, nítorí orúkọ wọn, bóyá kí n sọ orúkọ wọn fún yín, orúkọ wọn Rachel Robert, olóyìnbó ló bá dé. Ẹ mọ̀ pápá òun yẹn, ó rí ẹ̀yìn àti yín kẹ̀, orúkọ wa fẹ́ ṣe bẹ́ẹ̀ ni ó ń lọ lọ́nà kan.
Àlejò wa, tẹ bá ṣàkíyèsí nígbà tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, tẹ ní ẹbí ọkọ lọ́ọ́ máa gbé ọkọ yẹn lé ẹ̀kọ́ gbèsè níṣan fún mi lé tó ṣe.
Èmi kò wọ́n
nígbà tí wọ́n á mú kókó tèmi jáde ń sìn.
Kò sí wàhálà, àlejò wa, já kúrò lórí yẹn. Ẹ jẹ́ ká sáré lọ sórí ọ̀rọ̀ dúkìá yìí. Ṣé ó yẹ kí obìnrin ní sí kó wò pé òun fẹ́ ra dúkìá ńkọ́ o, orúkọ mi dẹ̀ ni màá fi rà á, mo fọ́kọ o, mi ò fọ́kọ, mo ń jẹ́ Balógun tẹ́lẹ̀, nísìnyí mo ti di Adégoróyè o, Adégoróyè ni màá, àbí ṣé ewu kankan wà ń bẹ, àbí wàhálà kankan, ṣó yẹ kí wàhálà kankan wà ń bẹ kóbìnrin ra?
Àlejò wa, ẹ dákun kẹ́ tó dáhùn. Ẹ̀yin aráalé, ẹ lè pè wọlé sórí ètò yìí ní báyìí, àti ṣí ojú òpó sílẹ̀ kẹ́yìn náà dá sí ohun tí à ń sọ ní àkókò yìí. Nọ́mbà tí a ó sì pè sí òun ló ń lọ lójú ẹ̀rọ ìmóhùnmáwòrán yín. Àlejò wa, ẹ tẹ̀síwájú.
Lórí ọ̀rọ̀ dúkìá tẹ́ mẹ́nu bà yìí, nǹkan kan ni tó gba kéèyàn fi ara balẹ̀ lórí ẹ̀.
Ó gbọ̀ngbọ́n.
Ó gbọ̀ngbọ́n. Ọlọ́run ní jẹ́ kí ilé gbogbo wa kó dàrú.
Àmín.
Mo máa sọ̀rọ̀ ní níwọ̀nba díẹ̀ tí mo ti ń lò ń gbèsè ayé yìí náà, olú àti rí àwọn ìrírí oríṣiríṣi. So tó bá fi dídá mi, I'm actually talking from my own point of view, pé bẹ́ẹ̀ mi ṣe rí sí, kò sí nǹkan tó burú pé kí obìnrin kó ní dúkìá tiẹ̀. Ẹ jẹ́ ká ti bí tíyàn bá ṣẹ̀ṣẹ̀ ìṣègbéyàwó tán, tá a ṣe tájọjọ́ ń bọ̀, àdúrà bẹ́ẹ̀ ni pé bá a ṣe bẹ̀rẹ̀ yẹn náà ni ká ṣe parí ẹ̀, ní kọ́lọ́n máa bá wa Níbẹ̀rẹ̀, adùn yẹn náà ní kọ́lọ́n wa fi sí títí Nítorí ẹ̀ mo ṣe ní ó gba ọgbọ́n.
Adùn yẹn máa ń pọ̀ níbẹ̀rẹ̀. títí dópin.
Kò sí nǹkan tó ní kí obìnrin àtọkùnrin kọjọ má ní dúkìá papọ̀ láti fi strengthen bond, àjọṣepọ̀ tó wà láàrin wọn, Àti pé kí ẹbí yẹn náà má bàa dàrú, and then àwọn ọmọ tó bí kọ́ lè fi wọ́n sí ìlànà tó tọ́.
kó lè múnádóko.
Kò sí nǹkan tó ní kó má jọ ní property papọ̀, kó má jọ ní ogún yẹn papọ̀, kó má jọ ní kíní papọ̀. Ṣùgbọ́n obìnrin, àwa la máa wà ní receiving end tí nǹkan kan bá fẹ́
ṣé
Ìyẹn ni pé tí ìbọn yẹn bá ń bọ̀, tọ́ta yẹn bá ń bọ̀, ọ̀dọ̀ àwọn obìnrin ló sábà máa ń dé.
ṣẹlẹ̀. Ìyẹn ni Obìnrin náà ṣe gbọ́dọ̀ ní property ní orúkọ tara ẹ̀.
Ẹ bá mi dánu dúró, àlejò, ẹ jẹ́ àgbé pè. Hello. Hello, ẹ káàsán o.
Ó ti
Ó ti rí, ẹ tẹ̀síwájú, àlejò wa.
So bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀, níbi tí apá ibi táwa ti wá, kò sí nǹkan tó ní kí ọkùnrin má fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin. Mo ní ìyálé kan tó máa ń pèsè ọ̀rọ̀ kan, á ní ìwọ̀nba obìnrin, ọmọ tí obìnrin bá lè tọ́, òun ni kó bí.
Tóun fúnra ẹ̀ bá lè tọ́.
Tọ́.
Kó bí.
Ìrírí ni o.
Àlejò wa, ẹ ní sùúrù náà. Hello, ẹ káàsán o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Ọmọtọ́lá láti Àbújá.
Ọmọ́tọ́lá ní láti Àbújá, ẹ bá wa dá sétò.
Bẹ́ẹ̀ni. Ẹ ní èrò mo lérò pé kò sí nǹkan tó burú nínú pé kí obìnrin kó ra dúkìá ní orúkọ ara ẹ̀. Nítorí pé iṣẹ́ rí ọkùnrin aya ẹ̀pà tàbí nǹkan kan ẹ̀pà ń lò.
Ẹ ṣeun.
Nígbà míì wàhálà lè ṣẹlẹ̀ láàrin ọkọ àti ìyàwó. Nǹkan tó bá tiẹ̀ ní orúkọ ọkọ ẹ̀, tó bá di pé wàhálà ṣẹlẹ̀, kò sí òsì gbẹ̀gbẹ̀ ní ìlú ìfìyà lórúkọ ẹ̀. Nítorí náà, láti ní àsìkò bẹ́ẹ̀ yẹn, ó máa nira àbí nǹkan. Lóòótọ́, àwọn ọkùnrin kan wò ṣèbí èmi ni mò ń gbé bùkátà lórí ẹ̀, ṣèbí èmi ni mò ń ṣe kíní kan, ó yẹ kó rà lórúkọ mi. Ṣùgbọ́n nígbà tó kọ́ nípa tiẹ̀ kò rà lórúkọ ìyàwó náà, nǹkan tó ti lè mú tí ọkọ tó ra dúkìá lórúkọ ìyàwó tí wàá ló pọ̀ pé wọ́n ti wá pọn dandan nígbà tó wà lórúkọ tọ̀dọ̀ tiẹ̀, nítorí ọ̀pọ̀ sí ọ̀pọ̀ tó burú níbẹ̀.
Ẹ ṣé o, àti yẹ ìta máa yẹ ṣe tẹ bá a dá sétò. Ó lágbára.
Ó lágbára. Wọn nígbà tọkọ ra títí ẹ̀, ṣé òun rà lórúkọ ìyàwó ẹ̀?
Ara ìrírí tí à ń sọ nìyẹn. Tó bá máa tó bá wá, èèyàn máa ń study ẹni tó jẹ́ Ẹnìkejì ẹ̀ náà. Tó bá wá rí ní ìrírí pé tí n bá ṣe lórúkọ ara mi, wàhálà lè fẹ́.
Ẹ dákun, àlejò wa. Hello.
Hello.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi Badmus láti Edo State.
Mrs Badmus láti Edo State, tó yẹ ẹ dá sétò.
Ṣé rí nípa pé kókùnrin ra dúkìá rẹ̀? Kò sí ní tó burú ń bẹ̀ o. Ní ra dúkìá ní orúkọ rẹ̀. Kò sí ní tó burú ń bẹ̀. Then nípa
ìnáwó.
Ní ara dúkìá lórúkọ rẹ̀ kò burú rárá. Ní tó dáa ni. Tí yóò bá fẹ́ rà gan lórúkọ ọmọ yẹn ló yẹ kí ìyẹn rà á.
Ibi tí mò ń bọ̀
Bẹ́ẹ̀ ni, ìyẹn rà lórúkọ ọmọ yẹn. Ìyẹn rà fún kò ní sí wàhálà nínú rẹ̀ tó bá ti tó. Ẹlẹ́ẹ̀kejì, ọkùnrin ló ní owó orí o. Wọ́n sanwó orí nísẹ̀rí Islam.
Mi ò sọ pọ́kùnrin kan ló lówó orí.
Ọkùnrin ló ní owó.
Ẹ ṣeun ìyá wa àti ọ̀gá níyọ láti Edo State.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ọkùnrin ló ní.
Mi ò sọ pọ́kùnrin kan ló lówó
So tó bá ti mọ̀ pé wàhálà lè fẹ́ bẹ́ sílẹ̀ tí bá rà lórúkọ ara mi, rà lórúkọ ọmọ.
Ṣùgbọ́n
Ṣùgbọ́n kò sí nǹkan tó bu. Yes sir.
Àlejò wa, ó ní ìtàn kan tí mo gbọ́, kò tí ẹ ṣe ìtàn gan, ẹni yẹn bíi ọmọ ìjọ wa ni tó sì sọ̀rọ̀ yẹn fún bàbá mi ńgbà yẹn, tó jẹ́ pé ó fẹ́ ra ilé ní orúkọ ọmọ. Ọkọ wa ní àmà wọ́rí, jẹ́ ká rà lórúkọ àwọn ọmọ. Ó wá fún ní ẹ̀ pé ó yá, orúkọ àkọ́bí Kìíní kan.
Ìkejì.
Wọ́n sọ fún mi ni mo ti rántí ìtàn yẹn.
Èmi ni mo sọ.
Òun ló sọ, òun ló sọ, òun ló sọ. Bó ṣe rẹ́ ni mo ṣe rántí, òun ló sọ ìtàn yẹn pé iṣẹ́ ló sọ pé ó yá, jẹ́ orúkọ ilé kìíní, ilé kìíní ta kọ ọmọ àkọ́kọ́ Táyé o, ọmọ ìkejì o Múlíkà o, ọmọ ìkẹta o Joshua o. Àṣé bàbá ti bímọ mẹ́ta mẹ́rin síta. Orúkọ àwọn ọmọ tiẹ̀ tó bí síta ló fún ìyàwó Fi
pé kán rà. Nǹkan tó dẹ̀ fà ní kò tí bímọ.
Ṣé ìyàwó ò tí bímọ tiẹ̀ ni?
Kò tí bímọ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò tí bímọ. Ó wá fi gbàgbọ́ pé
Ó wá ní pé káwọn fi gbàgbọ́ gbé e pé nígbàgbọ́ pé tó bá bímọ mẹ́rin.
Ìgbàgbọ́ rú yẹn ò lè ṣẹlẹ̀.
Ìyẹn ni pé obìnrin yẹn bóyá ó momi mu àbí ó rìn dì àbí kí la máa pè?
Ó mu pure water.
Ó ti gọ́. Ẹ jẹ́ agbé ìpè yìí. Ẹ lé ẹ pẹ̀lẹ́ o.
Nítorí ní ẹ mọ̀, ó wò ó pé ẹni tó jẹ́ ọmọ ti pọ́n tẹ́ pé ó ti
Ti re. Tó ìmọ̀ ọkọ tó ń tọ́jú ẹ̀ kò dé ṣe pé bóyá ọkọ yẹn kórìíra ẹ̀.
Kò kórìíra ẹ̀ o, ó dẹ̀ wò ó pé já fìgbàgbọ́ gbé.
Ara àrírí tá à ń sọ náà nìyẹn.
Ó wá kó ọkùnrin yẹn wá papòdà ni ìyàwó bá kọ́ ọmọ wá.
Pẹ̀lú document.
Pẹ̀lú bẹ́ẹ̀ ni pé ilé wọn báyìí, orúkọ àwọn ọmọ.
Ara àrírí tá à ń sọ nìyẹn.
Ìyàwó sì ló lówó.
Ara àrírí tá à ń sọ nìyẹn. Tàbá wá níbò míì tẹ́ bá dárò ọ̀rọ̀ yìí kalẹ̀, wọ́n á ní pẹ́pẹ́sẹ́ bóyá kò mọrú, ó yẹ kó ti mọrú ọkùnrin tó fẹ́. Èmi dẹ̀ máa ń fèsì pé ẹni tó máa ṣe nǹkan burúkú òun kọ́ sórí, kò ní kọ́ síwájú orí.
Kò ní kọ́ síwájú orí.
Pé èèyàn wá ṣe pé èèyàn wá ṣe courtship ọdún 10, kò ní kí nǹkan burúkú náà máa ṣẹlẹ̀.
Ẹni tó tiẹ̀ fẹ́ ṣe nǹkan burúkú gan, wọ́n máa sá ni. Máa ṣẹlẹ̀.
Wọn ló ṣe jẹ́ pé mo sọ níbẹ̀rẹ̀ pé ó lè ẹ lè kọ́kọ́ fẹ́ ní nǹkan pé àkọ́kọ́ jọ ní kájọ ṣe lórúkọ àwa méjèèjì, but subsequently kóníkálukú jẹ́ orúkọ.
kólúkálukú máa ní
No, I can still buy in my husband's name. Mariam Animashaun ni mò ń jẹ́ sí mi ní sọ pé mo fẹ́ ra property nsìn kí n rà ní Mariam Ọládòkun. Màá rà ní Mariam Animashaun.
Animashaun. Ẹ jẹ́ a sáré gbé ìpè yìí. Hello, ẹ káàsán o. Ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ó ti rí i.
So kò ní jẹ́ pé mo fẹ́ rà á náà nísìn kó jẹ́ orúkọ bàbá mi máa fi rà. Mi ì lè forúkọ bàbá mi, orúkọ bàbá mi kọ́ ni mo fi ṣe transactions mọ́, but orúkọ ọkọ mi náà ni mo sì fẹ́ fi rà.
Fi rà á.
Mi ì yọ orúkọ yẹn kúrò. So it's still a plus to the family.
Bẹ́ẹ̀ ni, àfikún ni.
Àfikún ni.
Ah, ó ti rí, ó ti rí.
Ẹ jẹ́ ká wá wò. Ẹ mọ̀ pé àwọn obìnrin míì, wọ́n á máa gbẹ̀yìn. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ lẹ́ẹ̀kan pé a gbọ́dọ̀ mọ irú ẹni tí ẹnìkejì wa jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin míì, wọ́n á máa gbẹ̀yìn, ọkùnrin míì pàápàá máa gbẹ̀yìn ra dúkìá ní orúkọ ara ẹ̀. Èwo ló burú jù ńbẹ̀?
Kán tó dáhùn. Ah, ó ti rí. Ẹ tẹ̀síwájú.
Wàá gbà ló ní gbà. Is either a yes or a no.
Wàá mú kan ni.
Àmọ́ mo gbọ́dọ̀ jẹ́ kí intention mi wà nínú. Nǹkan báyìí mo fẹ́ ṣe. Ó dẹ̀ wù mí kí n ṣe báyìí báyìí báyìí.
Tó fọwọ́ sí àbò fọwọ́ Àbí a nílò láti béèrè irú àwọn ìbéèrè bẹ́ẹ̀ yẹn?
Àbò fọwọ́ sí. Hello.
Àbò fọwọ́ sí, nǹkan gidi, nǹkan ayọ̀ ni. Ó lè rí bákan, ṣùgbọ́n a máa tún wá lo women power.
A tún lo agbára obìnrin.
À lò yẹn. Kò sí bóyá máa jẹ́, gbogbo wa la ní A ní soft spot kan tó jẹ́ kò sí bóyá fẹ́ jẹ́ ọkùnrin ṣáà máa wò pé a máa tún fi yẹn sí.
agbára yẹn. Hello,
Hello, ẹ̀yin ará ilé, tẹ́ bá ti ń pè wá, ẹ yí ẹ̀rọ yín ẹ yí sílẹ̀, ẹ lè máa gbọ́ wa ń bí kẹ́ tún máa Lọ́hùn-ún.
Tẹ́ bá ti pè, bẹ́ẹ̀ ni. Ẹ tún máa gbọ́ra yín lọ́hùn-ún.
Nítorí pé a máa dùn ọkùnrin, a máa dùn obìnrin náà nígbà tó bá rí i pé ẹnì kejì ẹ̀ ó ra.
So ó better kẹ́ni ó ti mọ̀, kẹ́tijọ́ mọ̀ nǹkan báyìí la fẹ́ ṣe.
Pé báyìí la ṣe fẹ́ ṣe é.
Tó bá máa tí wàhálà ẹ̀ bá máa Tó bá lóun ò fọwọ́ sí i, kò sí nǹkan tàdúrà ṣe tì, kò dẹ̀ sí nǹkan sí pẹ̀lẹ́kùtù ṣe tì, àfi tá a bá máa tanra wa lókun.
tó bá lóun ò fọwọ́ sí i. A lè lọ ilé ẹjọ́.
Kò ní ìdílé ẹjọ́. Àwọn ẹjọ́ kan wà tó jẹ́ pé ibì kan láti máa parí ẹ̀.
Ó níbi tá a ti ń Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ó níbi tá a ti parí àwọn ẹjọ́ yẹn.
Hello, ẹ kúrọ̀lẹ́ o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀. Torí wọ́n ń gbọ́ méjì ni wọ́n ṣe gbọ́ wa báyìí.
Mr. Ibrahim, ẹ bá wa yí ẹ̀rọ yín sílẹ̀. Mr. Ibrahim. Mr. Ibrahim, à ń gbọ́ yín, ẹ yí ẹ̀rọ yín sílẹ̀.
Mr. Ibrahim láti lọ.
Ẹ bá wa dá sétò. Mr. Ibrahim, ẹ pè wá padà kẹ́ yí ẹ̀rọ yín kẹ́ yí sílẹ̀.
Tẹ́ ẹ bá ti yí sílẹ̀, ẹ máa máa gbọ́ wa lọ́nà méjì, kò sì ní wọ́n máa dàrú mọ́ra wọn ni. Àlejò wa, ẹ tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ni, so ó níbi tá a máa ti parí ẹ̀, a máa fàdúrà tì, á dẹ̀ parí ẹ̀ níbì kan.
Ṣùgbọ́n ọkùnrin ní
Kò wá sí bọ́kùnrin ṣe wá lágídí tó, ó máa lálàfisàn.
Ṣé kò ní máa wò ó pé kí ó fẹ́ ga
Lóòótọ́ kò ní kò kò lẹ́tọ̀ọ́ sí kò lẹ́tọ̀ọ́ sí pé kó ká máa pe aráàta sí àwọn ọ̀rọ̀ kan.
tọ́ ẹ mọ̀ pọ́kùnrin sí ìyàwó ẹ̀ ga jù òun lọ.
Olóṣù jẹ́ pé èèyàn máa fi àsìkò tó pọ̀ sílẹ̀, wàá lo gbogbo èyí tó wà tó wà ní gbogbo idea tó wà láì wàá lò.
Ọ̀nà tó bá ní. nípa ẹ̀.
So tó bá work, tó bá rí pé à bí mo ṣe wá fẹ́ lò tó iná kò wá fẹ́ bọ́ sí i, èèyàn wá lè sọ pé kò sí bóyá máa jẹ́ èèyàn kan tó jẹ́ pé tó kọ́ sí pé nǹkan àwọn èèyàn náà tún ṣòro. Ẹni tó fẹ́ pè kó wá bẹ dá sọ̀rọ̀ yẹn náà, ṣóun fúnra ẹ̀ ní property? Ṣé mi ti ẹ̀gbọ́n dùn sí?
Ṣé inú ẹ̀ dùn sí?
Ṣé kò ṣe ní tẹ́kọ̀ tó wá bá ìsọ̀rọ̀ tán, á bọ́ sẹ́yìn lọ bọ́kù ẹ̀?
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́.
Hello, kúrò lẹ́.
Ẹ yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀. Ó ti re.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So ó gba ọgbọ́n.
Ṣùgbọ́n ọkùnrin míì burú, àwọn míì ti lété kán tó fẹ́ ẹ gan nígbà tẹ̀ ṣe rìnrìn àjò ìfẹ́ lọ́ ti mọ̀ nǹkan tó fẹ́ ṣe, Tó dẹ̀ jẹ́ pé kò sí irú sùúrù tó lè
tó fẹ́ ṣe.
Inú jìn.
ṣe.
Bẹ́ẹ̀ ni, kò jẹ́
O ò lè mọ̀, o ò ní mọ̀ pé nǹkan báyìí ni wọ́n fẹ́ ṣe.
Inú jìn kò jẹ́ ká gbóòórùn àṣebí.
Ẹlòmíì gan tún ní sùúrù.
Ṣùgbọ́n mo sọ kinní kan fún ìkànnà àwọn òtajà ń ṣiṣẹ́. Mo ní àwọn nǹkan kan wà tó máa ṣẹlẹ̀ tó máa fẹ́ sọ ìwọ fúnra rẹ̀ dèèyàn burúkú, ṣùgbọ́n wàá rántí Bẹ́ẹ̀ ni, wàá wá rántí ọjọ́ kan ṣo tó máa kù wọ́ nìkan àtọlọ́run tó dá ẹ̀.
Á sọ̀yàn lórúkọ.
Má jẹ́ kí kò sí bó ṣe máa jẹ́, àwọn kan wà tẹ́ pé ó máa burú jáì tá fẹ́ sọ ẹ́ di bó ṣe jẹ́.
Á fún ẹ lórúkọ burúkú.
Má fàyè lẹ̀. Gbìyànjú láti má fàyè ẹ̀ lẹ̀.
Láti máa fàyè ẹ̀ lẹ̀. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹlẹ́kọ̀ọ́lẹ́.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Láti lọ rí mà.
Orúkọ yín?
Títí dé Kẹ́hìndé.
Ok, ẹ bá wa dá sẹ́tò.
Ẹ jọ, ẹni tó kẹ́ ẹni yẹn kò níṣẹ́ lọ́kọ̀ wọn tọkọ déjọ àpapọ̀.
A máa gbọ́.
A gbọ́ yín.
Ẹbí ẹ̀kọ́ wa ẹni gba ọkọ yẹn ò níṣẹ́ lọ́wọ́, ẹ̀kọ́ yẹn kò lọ́wọ́ ò níṣẹ́ lọ́wọ́ tó fi ọkọ̀ bí ọ̀pọ̀pọ̀ ọkọ̀ bá ti koríko kọ̀ ọ̀pọ̀ ẹ̀.
Mi ò a gbọ́ yín dáadáa.
A gbọ́ yín dáadáa o.
Bóyá kẹ́ pè wá padà ká lè gbọ́ yín yékéyéké.
Ẹ tá bá ní ká tiẹ̀ tó wá wo ọ̀rọ̀ ọ̀rá dúkìá yìí, tá bá ní ká wo ìbádọ́rẹ̀ẹ́, Ẹ mọ̀ pé ìta ń sọ látàárọ̀ yìí, àwọn lọ́kọláya ni.
Lọ́kọláya.
Ìbádọ́rẹ̀ẹ́ ńkọ́? Torí èmi ti gbọ́ ìtàn kan nípa obìnrin kan tó yẹ pé nígbà tó wà ní omidan ló ti ra dúkìá ẹ̀.
Ló ti ra dúkìá ẹ̀.
Nígbà tó dẹ̀ ra, ìgbà tó dẹ̀ máa marry ní ọkọ tó àfẹ́sọ́nà ẹ̀ ló sọ pé ẹ mú mọ̀ pé nífẹ̀ẹ́ mi, èmi náà pàápàá nífẹ̀ẹ́ o. Á dáa kí tó bá jẹ́ onífẹ̀ẹ́ mi tòótọ́, tó bá jẹ́ onífẹ̀ẹ́ mi tòótọ́, nǹkan tó rà yìí, nǹkan wa ni.
Lóòótọ́, mo ti mọ̀ pé ibi tí yóò mú lọ nìyẹn.
Bóyá orúkọ mi dẹ̀ lóyìn máa padà jẹ́.
Padà jẹ́ kúkú sọ́ọ̀dì tiwa.
bóyá kò Sọ́ di orúkọ mi.
No, ìyẹn ò lè work.
Hello.
Torí pé ó ti rà yẹn kó tó.
Ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
À ń pè láti ìlú Ìkòyí.
Ìlú Ìkòyí, orúkọ yín?
Orúkọ mi ni Olúwa.
Ó yẹ ẹ dá sétò.
Ẹ dá sétò, ọ̀gbẹ́ni Ìfẹ́ Olúwa ń gbọ́ yín. Ó ti rí ọ̀gbẹ́ni Ìfẹ́ Olúwa, tẹ́ bá sì fẹ́ bá Ẹ pè wá padà.
Ẹ pè wá padà.
Ẹ̀hẹ́, ẹ ń sọ wípé kò lè work. Ìfẹ́ mà là ń sọ yìí.
Ìfẹ́ yẹn lágbára.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Hello. Ó dà pé network. Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ọ̀tọ̀.
A gbọ́ yín o. Ẹ pè wá padà.
Hello, à ń
Hello, à ń gbọ́ yín, kí lorúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá?
Orúkọ mi ni Abíóyè láti.
Ó yá, ẹ dá sétò.
Ọ̀gbẹ́ni Abíóyè, à ń gbọ́ yín.
Nípa pé ẹrù ìyàwó kò ṣe ẹrù ìyàwó yẹn. Ọkọ ló yẹ kó pé.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú o.
Then, ó yẹ kí ìrànlọ́wọ́ náà kó wà lórí ẹ̀ bí àlejò ṣe sọ lẹ́ẹ̀kan yẹn.
Ó dáa.
Torí
Torí ẹ bọ́rọ̀, ẹ máa bọ́rọ̀ yín lọ.
Àtúndì àwọn méjèèjì ló ń ṣe nǹkan ayọ̀.
Bẹ́ẹ̀ni.
Nǹkan ìdùnnú náà méjèèjì ń ṣe.
Bẹ́ẹ̀ni.
So àwọn méjèèjì náà ló yẹ kó ní part ńbẹ̀. Kò yẹ kó gba gbogbo ẹ̀ lé orí ọkọ yẹn nìkan.
Tọ́, ẹ ṣeun, ọ̀gbẹ́ni Abíóyè.
Jẹ́ fúnra wa.
Ẹ tẹ̀síwájú, àlejò wa.
Ẹ̀hà. So tí ọkùnrin yẹn náà bọ̀, ṣọkùnrin lè sọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣá?
Ìfẹ́ là ń sọ.
Because ego àwọn ọkùnrin kò yẹ kó mẹ́nu bà property yẹn rárá.
Àwọn tó bá ti jẹ́
Ẹ mọ̀ pé ìyàwó yẹn ló kì í ṣe pé bóyá ó mẹ́nu bà o nínú ìta gbọ́, obìnrin yẹn ló sọ fún kó má di pé ó bá a gbọ́ lẹ́yìn ló sọ fún pé gbogbo
Òun náà ni mo sọ pé kò yẹ kó mẹ́nu bà pé
òun fẹ́ pé kó yí orúkọ padà.
tó bá jẹ́ ọkùnrin tó dá tán, ìyẹn Bẹ́ẹ̀ ni, tó tẹ́rù gbé, kò ní mẹ́nu lọ bẹ̀ rárá.
Ó tẹ́rù gbé.
Instead, ó máa ní màá rà kún fún sí ẹni.
Kò wá àwọn tó máa rent ẹ̀, ó máa wọlé fún ẹ láti bẹ̀.
pé Ìyẹn ló máa fi appreciate ẹ pé mo mi mọ̀ pé o túbọ̀ pẹ̀lú ètò ṣe igan, inú mi tún dùn.
Tún dùn pé ló fẹ́ fẹ́.
mo túbọ̀ wá nífẹ̀ẹ́ Bẹ́ẹ̀ ni, màá tún wá rà sí fún ẹni, kò ní jẹ́ yẹn nìkan ló máa ní tèmi àti ẹ bá padà fẹ́ra wa.
Ìyẹn ni pé ọkùnrin tó
Tó dá tán.
Tó dá tán.
Ìyẹn ò ní sọ pé bóyá kò yí padà lórúkọ wa.
Níbo ó máa ní jẹ́
Nǹkan mi, nǹkan wa ni.
Nǹkan wa ni ó ti ní ìyẹn.
Ó ti ní
Ọlọ́run adé fàlùbáríkà sí, ṣùgbọ́n èyí tó tún wá jù yẹn lọ, tó ní ìlọ́po ìlọ́po, ó máa ní nínú ilé tèmi náà.
Tèmi náà.
Àlejò wa, mo fẹ́ yà sáré béèrè pé ẹṣẹ́ yìí náà pẹ̀lú àwọn tó máa ń sọ pé
Bẹ́ẹ̀ni.
Hello.
owó mi, owó obìnrin, owó wa ni.
Fún mi ní sùúrù. Hello. Ẹ kúrọ̀lẹ́ o, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Mr. Láti Ìlọrin, ó yẹ ẹ dá sétò. Ẹ ṣeun, àdúpẹ́, ẹ ṣeun, ẹ ṣeun.
Ìyẹn ni mo fẹ́ béèrè pé báwo obìnrin kan máa sọ pé owó mi, owó mi ni, àmọ́ owó ọkùnrin, owó wa ni.
Owó ọkùnrin dùn náà. Owó ọkọ mi dùn náà.
Ó ní ṣúgà tiẹ̀ lọ́tọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dùn.
Ó lóyún. Torí Ọlọ́run.
Kọ́lọ̀ ń bá ń kẹ́.
Kọ́lọ̀ máa bùkún àpò yẹn.
Bẹ́ẹ̀ ni, kálùbáríkà túbọ̀ wọ̀.
Owó yẹn máa pọ̀.
Owó tí wọ́n ń kọ́ ṣáwọn lè
Ẹ ṣe wá rí owó tiwa, owó tóbìnrin.
Ó lálàyé ẹ̀rọ náà bí.
Àlejò náà, ṣùgbọ́n àlàyé máa wà lórí nínú yẹn. No, mo ti sọ síwájú o, olùrànlọ́wọ́ ara wa la jọ jẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àníkún lowó, àlékún ni. Ló ṣe dàbí ẹni wípé tó bá yá obìnrin lówó, lélẹ̀ tí ò tiẹ̀ jìnnà rárá, gbogbo alámọ̀ tàómà skit tó ṣe lánàá, orí ọ̀rọ̀ tá à ń sọ yìí ló dá lé lórí, torí pé tó bá jẹ obìnrin lówó, tó wá dá owó yẹn padà fún un, kódà kó fi interest sí i, tó ò jẹ́ kálàyé yẹn yé pé owó tí mo yá ẹ ni mo dá padà yìí o, dáṣì ni o.
Ó kàn Ó kàn fún lówó ni.
Bẹ́ẹ̀ ni, ó ní. Ṣùgbọ́n nǹkan tó wá fi dá náà ni pé gbogbo wa la mọ̀ pé gbogbo wa la máa ń tọrọ fún dúdùn, kò sẹ́ni tó tọrọ fún kíkan bọ̀, kò sí bóyá máa jẹ́ wọ́n ní sọ́mọ̀ dúdú díẹ̀ yóò wà. So ó máa reimburse ìyàwó ẹ̀, torí pé tí sọ́mọ̀ dúdú yẹn bá fẹ́ wà, kó tó lè lọ sábẹ́ lòmíì, ẹni tó máa kọ́kọ́ sábà nìyẹn ló ṣe gbọ́dọ̀ fún láyè.
Sáré gbé ìpè àlejò. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Ẹ gbé pẹ̀lú mi.
Nàìjíríà gbé pẹ̀lú mi, ẹ tẹ̀síwájú àlejò wa.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ jẹ́ tí wàá béèrè nǹkan kan ìyẹn tó fara pẹ́ díẹ̀. Ṣé ó dáa kí àwọn ọkọ wa àbí àwọn ọkùnrin wa ká yá wọn lówó, bóyá a yá wọn níbi 20,000 nísìn, kọ́ wá dá padà ní gẹ́gẹ́ 20,000 yẹn? Ah, ah, ṣé
Wọn wà romantic.
Àlejò wa ní wọn wà romantic.
Wọn wà romantic ni.
Ẹ kúrọ̀lẹ́ o. Hello, ṣe wà ń bẹ̀? Ara mi mò ń gbọ́.
Bóyá
Àlejò wa ó ní pé wọn wà romantic.
Wọn wà romantic ni.
Pé tó bá máa dá padà,
Tó bá máa dá padà, ó yẹ kán fi
Wọ́n ní inú dúdú ló máa ń mórí yá wa.
Ee.
Bọ́bá máa yá mi ìjọ mi, báwo ló ṣe fẹ́ yá?
Ta ló sọ pé kò pọ̀?
Tí bá ní ìyá ẹ ní 50,000 ní ìsìn, ń gbò wá dá padà, wá dá 100,000 padà.
Ìjọ tó bá béèrè 200, wọ́n á fi
Kí á ní tẹ̀lé tó yà yà.
Láì ṣe báǹkì.
Ṣé 200 ẹnìkan lẹ́kọ̀ọ́ ní ẹ bí i 500 ṣó máa tó yín?
Ẹ ṣe
Àmọ́ wọ́n dá agbára ní gẹ́gẹ́, wọ́n tiẹ̀ fowó Wọn mọ̀ bóyá
Ní gẹ́gẹ́ yẹn.
Ìgbà tí mo fẹ́ transfer sí báǹkì ayé owó.
20,000 ni mo rí. Báwo ló ṣe wá jẹ́?
Báwo ló ṣe jẹ́?
Ṣé PSF owó yẹn ṣe òòyọ nǹkan kan rárá ni? Kò sí kan tó fi ń ṣèyàn, a máa tún fi gbàdúrà fún wọn dáadáa sí
Àmọ́ táwọn bá yá wọn
tó bá yá wa lówó,
báwo lẹ́yìn ṣe máa dá padà?
Láti dá padà yẹn, àlàyé máa wà lórí ẹ̀.
Gbogbo nǹkan obìnrin ló dà kó lálàyé.
Àlàyé Àlàyé gbọ́dọ̀ lálàyé. A máa dáwọ́ yẹn padà, ṣùgbọ́n gbogbo ala mọ̀ pé tá a bá ṣe ń dá padà yẹn náà, an urgent need will arise.
Bàbá ṣe ń dá padà yẹn, nǹkan mi máa dé tí yóò gbowó yẹn padà sápò wa. Ọ̀ní asáré gbèsè. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
A fi ń yọ̀ síra wa lọ́rùn ni.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, sir.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi ni olówó ìlú Ẹ̀sà.
Ó dáa.
Ó dáa, ẹ dá sétò.
Ọmọdébìnrin bá wa dá sí.
Ó dà pọ̀ ọmọdé Ẹ̀mú kan tó wà ó pé lè má jẹ ọmọdébìnrin ẹ̀ pẹ̀lú mi máa ń ní ohun tó Ṣé mo ṣe pé ah,
Tó tiny.
Ẹ ó dà pé bí pé nǹkan fẹ́ wá pé àbí kọ́ mọ̀ máa wo àlejò wa, kọ́ mọ̀ olúbo làlejò wa, àlejò wa ẹ̀.
Àwọn ará àdúgbò
Ìbéèrè tí mo béèrè yẹn, ó mà dá wàhálà lẹ̀ láàrin lọ́kọláya kan wà ní tó ní pé ọkọ yẹn ò tiẹ̀ láàánú, kò tiẹ̀ ro làágùn,
Lọ́kọláya.
No, kò yẹ kó dá wàhálà lẹ̀ o.
Kò yẹ pé àkódẹ̀
Kò yẹ kó dá wàhálà lẹ̀. Gbogbo ìta àṣẹ iná àfihàn síra wa lọ́rùn ni o.
Àfi yọ̀ síra wa lọ́rùn.
Bí ò bá dá padà, kí ló fẹ́ ṣe sí?
Èmi wò pé tọkọ tèmi bá yé mi lówó, owó tó pé kò lè rò pé kí n dá padà, àbí no tó.
Ẹ̀yin ò lè rò pé kọ́kùnrin yẹn dá padà, àbí?
Kò lè rò pé kí n dá padà tó fẹ́ sọ̀rọ̀ nìyẹn.
Tèmi bá yá lówó, àbí tóun bá yá mi lówó wá ni, èmi ò ní dá padà, kò òun náà kó má rò pé òun máa rí padà, torí kò síbi tán àti lè gbà lára ara wa.
Ṣé irú èmi Irú èmi báyìí sìn ní bí mo ṣe ń dàgbà gan, tí bá Ẹ̀gbọ́n mi ọkùnrin gan tó bá ti bá yáwó lọ́wọ́ ẹ̀, ó mọ̀ pé mo kàn sọ pé mo fẹ́ yá ni yíyá yẹn, mo kàn sọ pé má dàbẹ́ ní pé mo ní gbéraga àbí pé bóyá mi ò ní sùúrù, mo ṣe máa sọ pé ẹ yá mi, ṣùgbọ́n nínú ọkàn mi náà, mo mọ̀ pé mi ò yáwó lọ́wọ́ anybody.
Ó lè bọ́ sí
Owó tó bá obìnrin gbà tó ti fún o.
Kódà gan kódà gan Kódà gan ẹnikẹ́ni lọ́wọ́.
Kò wá yẹ ká máa ká máa ṣerú ẹ̀ ní gbogbo ìgbà.
Ìbọ́kọ mi ni.
Ìwọ kọ mi ṣe bí sugar pie mi.
Ẹ sugar pie ni gbogbo ala mọ̀. O lè má dàgbàdà tán, o lè dánú ẹ̀ padà. Torí torí ìjọ míì no, mo náà mo ṣàlàyé pé o lè gba owó yẹn padà nísìn, ṣùgbọ́n urgent need máa tún arise.
Ọkọ mi máa wá gbà. Àtúgbà mi.
Urgent need tó lè fẹ́ arise yẹn, ó lè bọ́ sí oní funfun tí ò ní jẹ́ ní yíyá. Ó ti dọ́wọ́ yẹn padà.
Àlejò wa.
Lábẹ́ àpèjúwe, 20,000 ni mo ti dá padà. Ó lè díjọ́ kejì àbíjọ́ kẹta kí wọ́n á ní kọ́ fún mi, kí wọ́n á ní àìdákun, ah, ṣé mo fún ẹ lọ́wọ́ pé mo ti kò tó náà ni mo dẹ̀ máa ní láti balance kìíní yọ, so màá wá tọrọ.
Àlejò wa, Ń tẹ̀sán ni pé tàbá ti yá wọn tán àbí tán bá ti yá tán, Gbà padà.
Tá ti dá padà. Àṣìbá wà ní.
Ìyẹn pé ká domi síwájú ká lè
Ká tẹ̀lẹ̀ tútù.
Torí ìjọ mi ni mo gbọ́ story kan. Wọ́n ní obìnrin yẹn, ọmọ ìtẹ̀yìn ọmọ ń yá kékèké bí ká yá 20 million, ká yá, kò dẹ̀ ń dá padà. Mo fẹ́ sanwó shop. 20 million.
Àyẹn ti wá pọ̀ jù o.
Ó wá pile up bẹ́ẹ̀ yẹn débi pé ìgbà tó yá, ó sáfẹ́rẹ́ lọ́wọ́ ọkọ.
Wọn ò ní rábà lọ, wọn ò ní rábà bọ̀.
Ó sáfẹ́rẹ́ lọ́wọ́ ọkọ. Òun wá tọkọ bá ti wá yáwó, òun kọ́lẹ̀.
Ha! Èèyàn burúkú nìyẹn mi.
Òun wá kọ́lẹ̀.
Oníṣirò lóbìnrin.
Oníṣirò ni.
Ìṣirò mílíọ̀nù dárúkọ láì ṣe báńkì àpapọ̀ ilẹ̀ wa.
Òun wá ń kọ sí òun sílẹ̀. Nígbà tó wá Ìgbà tó tún yá, ó tún Ọlọ́run tún ṣe fọ́kọ, òun náà tún wá bẹ̀rẹ̀ sí ní yá padà.
Yà again.
Ọkọ wa lòun ní ìdòwò òun, ó wá di wàhálà.
Ó mọ̀ ọ́ ṣe kémi náà ṣe fún ẹ, owó yẹn pọ̀.
Ṣe ti mọ̀ ó ti bọ́ síra ìyẹn la ṣe gbọ́dọ̀ ṣọṣe.
Àṣejù ní ẹ̀, ó ti bọ́, ìyẹn ti ṣe
À ń yọ̀ síra wa lọ́rùn, ṣùgbọ́n a gbọ́dọ̀ fi ayọ̀ fọ́.
À ń yọ̀ síra wa bẹ́ẹ̀ ni. Àlejò wa, ìyẹn ni màá dìmú torí àkókò wa ó ti kó wa pápá mọ́ra.
A gbọ́dọ̀ fayọ̀ fọ́.
Èyí tèmi tẹ̀ dì mú bẹ́ẹ̀ kò ju pé ká domi síwájú ká lè
Tẹ̀lẹ̀ tútù, ìyẹn ni wọ́n rí dìmú. Ẹ̀yà alẹ́ ìdèmí rí dìmú òun ni wípé ká má fi ayọ̀ fọ́. À ń yọ̀ síra wa lọ́rùn ni, ṣùgbọ́n ká ṣe kí ni, ká tún wo tẹni yẹn náà, ẹlẹ́ran ara bíi tiwa òun náà ni. Nígbà tá a bá yàwó, ká tiẹ̀ gbìyànjú ẹ tiẹ̀ jù sí pé sugar pie, gba owó ẹ̀ padà, kóun náà sọ pé, "Ah baby."
Àti pàápàá jùlọ pé owó mi owó mi ni, owó ọkọ mi owó wa, owó wa ní tó ẹ̀yà ara lé.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run máa bùkún wọn.
Àmì ó àrírí jù báyìí lọ lórí ètò Obìnrin ni Mí.
Mí.
Wọ́n pẹ́ ti gbádùn àlejò wa bó ti ṣe yọ sí Ẹ̀rí pé bọ́yọ̀rá yọ díẹ̀ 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 pé kò easy o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti fún wa bó ṣe yẹ ká tó o. Wọ́n ní ká domi síwájú ká lè tẹ̀lẹ̀ tútù. Wọ́n tún ní ká má fàyọ̀ fọ̀, tó a bá yáwó ká dá padà, ká ṣáà ṣe gbogbo ẹ̀ ní tùbí ìnùbí. Tó ẹ darapọ̀ mọ́ wa lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ báwo ti ṣe máa mú àkọ́tún ètò Obìnrin ni Mí wá sí etí ìgbọ̀yìn. Orúkọ mi ò tí ì yí padà, Olúwafúnmiláyọ̀ Mọ̀ṣọ́ ló ń dágbére fún yín pé káfíńrè pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀.
Ẹ tún darapọ̀ mọ́ wa ní ọjọ́ mi ọjọ́ rẹ̀ lórí ètò yín, ètò wa Obìnrin ni Mí. Orúkọ tèmi náà kò yí padà, olóyìnbó òun ló bá dé. Rachel Roberts ló ń kí yín pé ká fi èrè pàdé.
Ó dàbọ̀.
Ẹ ṣeun.
Kò ṣe má ní ni àwọn obìnrin jẹ́ láwùjọ, iyọ̀ sì ni àwọn obìnrin jẹ́ pẹ̀lú.
Obìnrin ni mí òun àti gbogbo ibi tí ọwọ́jà ètò yìí dé pátápátá.
Máa rìn máa ṣoge, máa rìn gbẹrẹ bí ẹni ẹgbẹ́ ń dùn, máa tún